Aláròye máa wí o.
Àṣírí tú, èyí lọ́nà táwọn afẹ̀míṣòfò fi ń ṣọṣẹ́ báyìí. Aṣòfin tó ń ṣojú àwọn èèyàn gúúsù Borno nílẹ̀-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Ali Ndume, ti tú àṣírí ńlá lórí ọ̀nà táwọn afẹ̀míṣòfò àsìkò yìí fi ń pa itú ọwọ́ wọn. Ndume ló tú àwọn àṣírí ọ̀hún lásìkò tó ń kópa nínú ètò orí tẹlifíṣàn kan láìpẹ́ yìí. Aṣòfin àgbà yìí ní kò sí àní-àní wípé àwọn ọ̀bàyéjẹ́ kan wà láàrin ìlú tí wọ́n ń ṣiṣẹ́ agbódegbà fáwọn agbésùnmọ̀mí yìí, nítorí bí iná kò bá láwo kò gbọ́dọ̀ jó kọjá òkè odò. Ó ní adìyẹ àwọn ará ìlú ti ń jẹ ìfun ara wọn pẹ̀lú bó ṣe hàn gbangba wípé ìrànlọ́wọ́ táwọn èèyàn kan ń ṣe fún wọn nípa àwọn nǹkan tí wọ́n ń sọ fáwọn afẹ̀míṣòfò wọ̀nyí ló ń ṣe atọ́nà bí púpọ̀ àwọn ìkọlù tí wọ́n ń ṣe ṣe ń wáyé. Ó ní ohun tó ṣe ní kàyééfì ni wípé àwọn èèyàn ìlú tàbí abúlé tí wọ́n bá ti fẹ́ẹ́ ṣiṣẹ́ ibi wọn gan-an ni wọ́n ń lò gẹ́gẹ́ bíi agbódegbà tí wọ́n ń fún wọn ní ìròyìn nípa ibi tí wọ́n ti fẹ́ẹ́ lọ́ọ́ pààyàn rẹpẹtẹ. Ndume ní yàtọ̀ sí àwọn nǹkan ìjà olóró tí wọ́n ń lò, èyí tí agbára rẹ̀ kọjá àfẹnusọ, ọ̀nà táwọn ọ̀daràn ọ̀hún tún fi ń fojoojúmọ́ gbèrú sí i tún fẹ́ àmójútó gidigidi. Gẹ́gẹ́ bó ṣe sọ, ohun táwọn èèyàn mọ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí sí tẹ́lẹ̀ ni kí wọ́n máa di àdó olóró mọ́ra láti lọ́ọ́ gbẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn, àmọ́ wọn kò tún lo ìlànà yìí mọ́ o. Àwọn ọlọ́kadà tàbí márúwá ló kù tí wọ́n ń lò báyìí. Àwọn ni wọ́n ń gbé àdó olóró rán láti lọ́ọ́ jù ú síbi tí ọ̀pọ̀ èrò bá wà, ní ìbámu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó wáyé láìpẹ́ yìí nílùú Maiduguri. Àwọn tó ń wa kẹ̀kẹ́ márúwá yìí ni wọ́n ń lò láti ju bọ́ǹbù sí àárín ibi táwọn èèyàn bá pọ̀ sí, tí wọn yóò sì sá lọ káwọn èèyàn ó tóó fura. Ọkùnrin yìí ní kò sí ọ̀nà ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram yìí tí kò yé òun dáadáa, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ṣe ni wọ́n kọ́kọ́ máa ń rìn káàkiri láti fimú fínlẹ̀ kí wọ́n tóó ṣẹ̀ṣẹ̀ wáá pa itú burúkú ọwọ́ wọn. Nígbà tó ń kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, Ndume ní ìwọ̀nba lòun lè dá àwọn afẹ̀míṣòfò yìí lẹ́bi mọ́. Ó ní àwọn tó yẹ káwọn ọmọ Nàìjíríà ó tàbùkù jù lọ láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọn kò fi taratara mọ iṣẹ́ wọn níṣẹ́. Níbi tí ààyè gba àwọn ọ̀daràn yìí dé, kedere làwọn èèyàn ń rí wọn tí wọ́n ń ká àwọn iṣẹ́ ibi tí wọ́n ń ṣe sílẹ̀ lórí fọ́nrán èyí tí wọ́n ń gbé sórí ẹ̀rọ ayélujára fáwọn èèyàn láti wò. Ó wàá gba àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ níyànjú láti túbọ̀ jí gìrì sí ojúṣe wọn, kí àwọn náà sì kọ́ bí wọ́n ṣe ń ṣe àmúlò àwọn ará ìlú fún ìfimúfínlẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.